Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣé mo ní ìyálà ìyá rẹ ò lè ṣoríire mọ́? Ìyálà ìyá rẹ, ṣé mo ní ò lè ṣoríire? Ó ń sọ̀rọ̀ bí Elédùmarè, bí ẹni pé wọ́n ló dá àwọn èèyàn. Wàá mọ láyé àwọn kan ti bàjẹ́, àwọn kan ò lè ṣoríire. Tó ráyè ẹ̀ tó ti bàjẹ́ báyẹn sábọ̀. Mi ò wá sí, mi ò tiẹ̀ wálé nítorí ọ̀rọ̀ tiẹ̀. Àwọn àlùfáà ní àwọn àfáà tó ń ṣe rádaràda ni mo bá lọ́lọ́run rán mi sí láàárọ̀ yìí. Wo Esabod, bó ṣe ń bọ̀ o, mo kàn pẹ́ẹ́gì ọ̀rọ̀ tiẹ̀ ni o. Àwọn òjíṣẹ́ Ọlọ́run lọ́lọ́run rán mi sí. Mo ti bá wọn sọ̀rọ̀ níjẹta, pàtó ni mo fẹ́ wá ṣe fún wọn lénìí. Kó má lọ rò pé bóyá oògùn tó ń ṣe ń kọ̀rọ̀ yàrá ẹ, oògùn ẹ mú mi kí n má sọ̀rọ̀ ń pa ẹ mọ́, kí n má sọ̀rọ̀ ń pa ẹ mọ́. Màá sọ̀rọ̀. Wo Esabod, màá sọ̀rọ̀ ẹ wọ 2025 ní ayé ẹ ti bàjẹ́ pátápátá sẹ́. Mo ní 2024 yìí ní end of the road ẹ. Tó o bá bá lọ gan-an, díẹ̀ ló máa kù, àfi tó o bá ronú pìwàdà, tó o ronú pìwàdà, àti gbogbo àwọn ọmọ olórí burúkú tó kó sẹ́yìn tẹ́ẹ̀jọ́ ń ṣiṣẹ́ bí lórí afẹ́fẹ́. Èyí tó bá ronú pìwàdà nù wọn ní òní kúkú òjijì. Èyí tó bá ló fẹ́ continue láti máa báyé àwọn èèyàn jẹ́, máa fi social media máa fi ní àwọn èèyàn lára, ẹ máa kú lẹ́yọ kọ̀ọ̀kan ni. Mo ti dé báyìí, mo dé tán pátápátá pátápátá. Gbogbo ẹ̀yin kà tẹ́ ẹ wà lórí afẹ́fẹ́, tẹ́ ẹ rí mi fín, tẹ́ ẹ rí mi fín torí pé mo fi rà mí pamọ́ fún yín kí n lè mọ̀ yín. Mo fara pamọ́ fún yín kí n lè mọ̀ yín. Ẹ wá rí mi fín, mi ò wá jẹ́ nǹkan kan lójú yín. Wo ayé yín ti ta, ayé yín ò máa bàjẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan ní tẹ́ ẹ bá lọ ronú yín, tẹ́ ẹ jáwọ́ nù kà. Mo dé tán finally, ẹ jẹ́ pírígìdì yà, pírígìdì yà. Ẹ mà pọ́ lọ́ọ́ ló rán mi. Mo ti sọ fún yín, mo lẹ́jẹ̀ ṣe dé yà, ẹ rò pé rọ̀ mú pa.
Ojú lásán ò ṣeé mọ bẹ̀tẹ́nu ń fẹ́ à ń láti mọ oúnjẹ tó dáa.
Wọ́n á wá Friday, wọ́n á wá Saturday, tó fi gàmí gàmí àṣọ. Ó kàn fẹ́ wá use mi ni. Ó ti use mi, ó fi ìpè ọwọ́ ti tẹ nǹkan tó ń wá òun nínú ṣé nǹkan kan ló ń gbàgbé o. Passport yìí dẹ̀ ni òun lè tọ́jú ẹ̀ sínú ilé òun tó ń pẹ́ kẹsẹ́ gbọ́n ìlọ́rùn lẹ́gbọ̀n ìbá máa ṣẹ̀wọ̀n sẹ́ẹ̀rí níwọ̀ tí mo ṣoore fún. Nígbà tí mi ò rí ní 1 year 6 months ni mo pe àwọn èèyàn náà sọ fún mi pé kí n lọ yá tí visa ti expire, visa oṣù kan tó ti expire láti a pé 5 years ni wọ́n máa kọ́kọ́ fún mi lẹ́wọ̀n náà, màá tó san owó. Ẹ̀gbọ́n, ṣé kí wọ́n á lọ ṣẹ̀wọ̀n torí pé mo help èèyàn ni? Kò dẹ̀ nídìí passport yẹn mọ́tò tọ́. Tọ̀tẹ̀mí kàn wó pé tó bá send ẹ̀ sí Nàìjíríà, tí Germany bá ṣu, á mọ̀ pé òun tún ní hope kan Nàìjíríà, pé tó máa tẹ̀lé Nàìjíríà, visa ti wà lórí ẹ̀rí Schengen, bóyá táwọn bá tún try London tàbí Amẹ́ríkà wà wọ́là. Ṣebí nǹkan tó help Kẹ́hìndé nìyẹn. Nígbà tó náà tí Germany ṣu, tó padà sí Nàìjíríà, oṣù kan tó dé Nàìjíríà ló ti gba visa Amẹ́ríkà yẹn, torí pé pálí ẹ̀ mo ti bá post ẹ̀. Irú ẹ̀ náà mo fẹ́ ṣe fún wèrè tí mo fi ní kó mọ́ ya, pé màá bá tọ́jú ẹ̀ títí láti gbowó, màá bá post ẹ̀. Ẹ mọ nǹkan tó sọ fún wọn lóṣogbo ni nígbà tí mo ya, tí mo ti fa passport ẹ̀ fún ẹ. Mọ nǹkan tó pe tó sọ fún wọn lẹ́gbàá tẹ̀dó ni, tó sọ fún wọn lóṣogbo, tó ń jẹ́ káwọn àwọn tó yẹ pé wọ́n sì ń bọ̀ wá nídìí ẹ̀pù mi, tó bá yá tó block wọn, ó ti dí oore mọ́ gbogbo wọn. Bó ṣe pè wọ́n nìyẹn. Wọ́n dẹ̀ ti rí pẹ̀lú mi lórí Facebook, wọ́n ti rí pọ́dọ̀ mi ló wà. Bó ṣe bẹ̀rẹ̀ sí pé Nàìjíríà tán béèrè mi lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ó ní ẹgbẹ́dẹ́gbẹ́ yẹn lóhùn, ẹgbẹ́ yẹn ò fẹ́ káwọn ṣe olórí burúkú lẹ́gbẹ́ yẹn. Èpè tí mi ò gbọ́ rí, ó ṣe èpè fún mi lórí fóònù nígbà tí mo sọ fún pé mo ti yá, pé ò ní ìdí ẹ̀mọ́ Táíwò, ó máa fàkóbá fún ẹ. Mi ò dẹ̀ ní fẹ́ nǹkan tó yẹ pé ìyàwó mi á wá lọ rí, á wá máa di pété ló wà ní ohun passport kí ló ń wá débi pé àwọn ọlọ́pàá gan, èèyàn lè mú nǹkan yóò ní club kéèyàn fa wàhálà, ọlọ́pàá tẹ̀lé èèyàn wálé, wọn náà fẹ́ kàbí kán lọ kán wá rí passport yẹ, ó ní ìdí ẹ̀ mọ́, ó máa fàkóbá fún ẹni tó pè tí ń yá ju pé ẹ̀rí. Nígbà tó bínú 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 bínú, mo ní ṣé mi ò try ni? Ṣé mo nílé tiẹ̀ wáyé wá gba passport ẹ̀, ká ló nídìí ẹ̀ tó fẹ́ rán mi lẹ́wọ̀n ni. Mo wá ní mo ti yá, wá ṣépè, ó wá ń bú mi, ó ṣe ó wá mọ iyì nǹkan tí mo ṣe fún ẹ mọ́. Bó ṣe pe Ẹ̀gbá tí bó ṣe pe Òṣogbo nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí bà mí jẹ́. Ìbàjẹ́ títí ẹ tiẹ̀ tó ju ti Kẹ́hìndé lọ́kàn ẹ pé irọ́ olè ní Kẹ́hìndé pamọ́ mi. Òun sọ wípé wọ́n fẹ́ fò níwèé, wọ́n ní kó lọ mú passport wá. Òun dẹ̀ tọ́jú passport sí mi lọ́wọ́ pé bó ṣe béèrè passport lọ́wọ́ mi báyìí, bí mo ṣe sọ fóun pé mo ti yá nìyẹn. Ẹ mọ̀ pé àwọn tó wà Nàìjíríà, àwọn ò mọ nǹkan kan. Bí gbogbo wọn ṣe gbaná jẹ nìyẹn pé ah, irú level wo lẹ̀gbọ́n lò yẹn? Wáyé tán máa ya passport ẹ̀, ṣé wọn ò fẹ́ kó gbàwé ni? Sáwọn nìkan ló máa wá jẹ́ ni? Àfi àjẹmọ́fẹ́ ayé lẹ̀gbọ́n yìí o. So wọ́n fẹ́ fún ẹ wé ni. Ẹni tí ò tí ì róyìnbó tó ìwà lé adúró, tí ò tí ì sẹ́tù, ó ṣẹ̀ṣẹ̀ gbàwé láti àní tó ṣẹ̀ lọ Nàìjíríà, tó ṣẹ̀ fún ní bóyá 2 month visa. Ẹ̀wòrán tó pa fún wọn tó ń jẹ́ káwọn ọmọ kéékèèké kọ́ mọ wẹnu sí mi lára pé ìkà ni wọ́n wá bà mí jẹ́. Bó ṣe bà mí jẹ́ ni àwọn yẹn wá fojú kà wò mí pé wọ́n fẹ́ fóun níwèé. Wọ́n ṣe ní pé kó lọ mú passport òun wá nìyẹn. Pé nígbà tó máa pe Bùrọ̀ṣọlá báyìí, kí Bùrọ̀ṣọlá sọ pé ah, passport wo àwọn ti fàyà. Òun á wò pé kílẹ̀ fàyà fún sẹ̀fẹ́ kó ń gbàwé ni. Wọ́n ní àwọn ò ní ìdí ẹ̀ mọ́jèrè, àwọn ti fàyà, pé tí ò jẹ́ kóun ti gbàwé nìyẹn, tí ò jẹ́ kóun ti wálé nìyẹn, pé mi ni kò fa pálí òun yà, pálí tó ti expire, tó yẹ pé wọn ò gbọdọ̀ rí lọ́wọ́ ẹ̀. Tẹ bá dẹ̀ fẹ́ lọ dádúró ẹ̀ nídìí passport. Ẹ wo rọ́ tó pamọ́ mi, òun ni wọ́n spread káàkiri. Ọ̀rọ̀ yẹn sẹ́, Ọlọ́run fẹ́ fi Kẹ́hìndé yìí, ó fẹ́ fi tú àṣírí Táíwò náà àti gbogbo àwọn tó parọ́ mọ́ mi. Ó fẹ́ Ọlọ́run ṣe tú àṣírí Kẹ́hìndé. Ẹ send the voice note, ẹ ń bà mí jẹ́, ẹ send ẹ̀sẹ̀ sábọ̀, ẹ mọ̀ pé ẹ fẹ́ bá rí ara yín jẹ́ ni. Èmi tí mo mọ̀ pé rere lèmi ń ṣe, gbogbo irọ́ tẹ̀ ń pamọ́ mi yẹn kò lè dùn mí, kò lè move mi. Ẹ̀yin ni màá dúró tì lọ́rùn, màá máa fi ń pa ni, màá máa fi ń entertain àwọn èèyàn ni. Ẹ̀dí content nìyẹn. Ó dijọ́ tí n bá tó, bó bá wù mí kí n mẹ́nu kúrò lọ́rọ̀ yín nítorí ẹ parọ́ mọ́ mi. Èmi mo dẹ̀ mọ̀ pé n tẹ́ ẹ ní mo ṣe mi ò ṣe. Ẹ wo bọ́ Táíwò yẹn, bó ṣe fún mi, bó ṣe black list orúkọ mi lóṣogbo nìyẹn. Ó di pé ah, ìgbàlagbàtà, ah, tó bá rí nǹkan tó ṣe fún Táíwò, ẹ̀gbọ́n ya pálí pa Táíwò ní sá. Àwọn òyìnbó yẹn ní pé kí Táíwò lọ mú passport wá, wọ́n fẹ́ fún visa. Ẹ̀gbọ́n yẹn ò fẹ́ kí Táíwò níwèé ni o, ó ṣe ya pálí ẹ̀ nìyẹn. Ah, kò dáyẹ wíkẹ́ndì òbúrásọ láwọn ò dẹ̀ rí báyìí tẹ́lẹ̀ o. Ṣé wọn fẹ́ kí ah, irú ẹ̀gbọ́n, ah, kí wàá ló ṣẹ̀gbọ́n ẹ̀rí ìwà ń pè mí, ọ̀tún pè mí, gbogbo wọn pè mí. Ẹgbẹ́ èèyàn mélòó mo fẹ́ máa explain fún àwọn tàn dé lóyìnbó rí? Báwo náà ṣe máa mọ̀ pé pálí yẹn ẹ́síbìtì ni? Ẹ̀wọ̀, ẹ jẹ́ kí kúrò lórí ọ̀rọ̀ àwọn wèrè yẹn. Mo kí gbogbo yín jèrè. Alufulani àfa sọnù, Saheed Shittu àfa sọnù, ọ̀kan lọ́mọ àfa sọnù nìwọ náà, torí ìwọ náà ó pàpà dóní sọnù, ó pàpà dìkà nítorí ló wá jà fún lórí afẹ́fẹ́ tó ló wá kọ̀. Ìwọ náà ó pàpà ó wù níwà, ó wù ayẹ. But mi ò lè fún ẹ ní, mi ò lè condemn ẹ 100%. Ó gbìyànjú, àníyàn tó dáa ó lọ̀kan lọ́mọ ló gbé wá sórí afẹ́fẹ́. Saheed Shittu, àníyàn tó dáa ní Saheed Shittu náà gbé wá. Èṣù ló dorí ẹ̀ kodò mọ́ lọ́wọ́, èṣù ló ẹ̀rí ló sọ dídàkudà, ló fi wá délé pè tó délé pè tó wá dẹni tí ń pín ìjọba ọ̀run, tí ń pín jánà fún yàn. Ẹnu ẹni tó ń fẹnu sọ̀sọ́kùsọ, ẹnìkan ò ní rọrùn wọ̀, àtúbọ̀tán ẹnìkan ò ní dà. Èdìdì títí títí ó gbé odidi ọba àlú Aláàfin of Ọ̀yọ́ tí gbogbo ayé respect. Èdìdì Saheed títí tí ó gbé Aláàfin ṣépè, ó látúbọ̀tán Aláàfin ò ní dà. Lẹ́ni tí ó ṣẹ́ tí ó rò ẹ́ tó dẹ̀ pé ọ̀tọ̀ níṣẹ́ tọ́lọ́run fi rán ẹ pé kó wá jẹ́ lórí atẹ́gùn, ó wá lọ mú tiẹ̀ mọ́, ó wá sọ̀rọ̀ ẹ̀dọ́ lórí burúkú lórí Facebook. Gbogbo iṣẹ́ dáadáa tí Saheed gbé lọ́wọ́ wà níyì mọ́, ó fi orí burúkú àparí inú rẹ̀, ó fi bà gbogbo ẹ̀ jẹ́. Ó wá dẹni àbùkù, ó dẹni ẹ̀sín, ó wá dẹni tí ò lè dárìn nígbà tó fa wàhálà sí rẹ̀ lọ́rùn. Odidi bàbá àgbàlagbà, àgbà àfà nílẹ̀ Yorùbá, àfà Muyideen Bello, tí a rí aburú lọ́wọ́ bàbá yẹn rí. Bàbá yẹn
Ó fi bẹ̀rù Ọlọ́run sí wa lọ́kàn láti kékeré ni, látìgbà tí mo ti mọ̀. Ariwo Ọlọ́run, ariwo Ọlọ́run, ariwo Ọlọ́run, ariwo Ọlọ́run, ariwo jánà làáfàá Muyideen ló ń pa fún tọmọdé tàgbà. Ká jáwọ́ nínú bàjẹ́, ẹ fi bàjẹ́ lẹ̀, ẹ fò sílẹ̀. Bàbá yẹn ò rí rẹ̀ fi rí òwò rẹ̀ ńlẹ̀ rí. Èdè di Saheed Shittu, ó gbé bàbá yẹn ṣépè. Iṣẹ́ tọ́lọ́run fi rán ó jẹ́ṣẹ́ yẹn o, iṣẹ́ tọ́lọ́run fi rán ó jẹ́ṣẹ́ yẹn o. But ẹ̀rí èdè ìdí ó tún ba gbogbo ẹ̀jẹ̀ fúnra rẹ̀. Òun kò wá mọ́ iṣẹ́ tó ń wá jẹ́ lórí afẹ́fẹ́ gan mọ́. Olówó á mú àwọn ẹlẹ́bọ, àwọn tó ń bá àwọn babaláwo lójú jẹ́, tó ń bá àwọn àbí tó ń bá àwọn àfáà lójú jẹ́, àwọn àfáà babaláwo tí wọ́n fi jàlábíà tó fi ń bojú, but babaláwo ni wọ́n, tó fi ìjọmọ ìjà àfáà tó fi ń bojú, babaláwo ni wọ́n. Àwọn olówó tú àṣírí wọn. Ó fẹ́ fà wọ́n kalẹ̀, ó fẹ́ gbà àwọn èèyàn lọ́wọ́ àwọn àfáà 419, ó fẹ́ wá ṣègùn só àwọn èèyàn lọ́wọ́ àwọn àfáà oníjìbìtì. Ó rẹ̀ ń gbìyànjú gbà tó bẹ̀rẹ̀, àwa ìwà lẹ́yìn ẹ̀ ń gbà yẹn, àjọ ń ṣe ni, tá à ń support ẹ̀, tá à ń ṣe gbogbo ẹ̀ tó fi máa kọ́lọ̀ kó bá tẹ́ àṣà tí sólè. Èmi mo jẹ́ káṣà tí sólè láìkẹ́ wọ́n àṣà tí máa rí i pé mo máa wà lórí show ẹ̀, mo dẹ̀ máa ń post ẹ̀, mo máa ń share ẹ̀. Gbogbo wàtá àṣà tí sólè bá pè mí pé àlàyé kí ló wá fún un pẹ̀lú ọ̀bọ yẹn sọ ṣe láìkí pátá tí bọ̀bọ̀ yẹn lò. Èmi ni mo wá ń já àṣà tí sí pé iṣẹ́ gidi ni bọ̀bọ̀ yẹn ń ṣe. Ẹ̀ mọ̀ yẹ àwọn èèyàn innocent people tí wọ́n ti bọ́ sọ́wọ́ àwọn àfa 419, táwọn àfa 419 ti bá yé wọn jẹ́ ni, wọ́n ti bá yé wọn jẹ́, táyé sanwó mugun lọ́wọ́lọ́wọ́. Àwọn àfa tí ò ní iṣẹ́ tí wọn ò ní kan tán gun mọ́tò ńláńlá. Ẹ jẹ́ kí ọ̀bọ yẹn máa jáṣẹ wọn lọ ni o, ẹ jẹ́ àjọ support ẹ ní o. Ẹ̀gbọ́n làṣàntì fi wá láìkẹ́ ẹ̀ àjọ wa ẹ̀rí kọ́lọ̀ ń kó fọ̀rọ̀ káṣàntì ṣọlẹ̀. Saheed fagídí inú ó fi ba gbogbo nǹkan jẹ́. Ẹ̀rí Saheed ni tí mo bá sọ fún láàárọ̀ ìbáyìí kò ní believe mi, á rò pé rọ̀ mú pa ni. Ṣé mo sọ fún pé mi ṣe yẹn lásán, pé Ọlọ́run ló rán mi sí wọn? Nígbà tí mo bẹ̀rẹ̀ wá sí mi àwọn Saheed Shittu ò tí ì dé, mi tí ì mọ̀ gbogbo àwọn kan lọ́wọ́ mi tí àwọn òtẹ́ tí mo sọ̀rọ̀ lórí ẹ̀. Tèmi ti ń sọ pé Ọlọ́run rán mi sáwọn àfáà, ó rán mi sáwọn wòlíì, ó rán mi sáwọn general overseer, ó rán mi sáwọn kìíní, àwọn àfáà tó ń fi iṣẹ́ òun rán, tí wọ́n ti mú nǹkan míì mọ́, tí wọ́n gbéṣẹ́ tó wọn lọ́hùn tì, tí wọ́n jẹ́ṣẹ́ tí wọ́n, tí agídí ọkàn, ìfẹ́ inú, agídí inú tí ò jẹ́ kán rántí mọ iṣẹ́ tí wọ́n wá ṣe níbi tó ń rán wọn yẹn. Iṣẹ́ tí Saheed wá ṣe lórí afẹ́fẹ́ tọ́lọ́hún fi ràn ó jẹ́ṣẹ́ yẹn. But òun gan tẹ bá bí léèrè pé kí ni iṣẹ́ tó wá jẹ́ lórí afẹ́fẹ́, iṣẹ́ tọ́lọ́hún fi ràn wá sórí afẹ́fẹ́, tẹ bá bí Saheed báyìí kò mọ́mọ́ alẹ́ ẹ̀ wá máa àwọn àfa ẹlẹ́bọ̀ ló wà. Ọlọ́run ò fi ṣe àwọn àfa ẹlẹ́bọ̀ ràn Saheed. Jẹ́ kó rí ẹ pé àṣírí ló ń gbọ́ lẹ́nu mi láàárọ̀ ìmúbù ẹni òun ló ṣe ríṣẹ́ yẹn jẹ́. Àwọn àfa ẹlẹ́bọ̀ tó lówó wá mú lórí kinní, Ọlọ́run ò fi rán ẹ. Ọlọ́run ti sọ gbogbo ẹ̀ lọ́lọ́run ti fi hàn mí. Àwọn àfa ẹlẹ́bọ tó ní ó kàn fi lẹ́bù àwọn àfa ẹlẹ́bọ wá sórí atẹ́gùn ni. Iṣẹ́ tọ́lọ́run fi rán ẹ, ìwọ́gun ṣàkíyèsí ẹ̀ bọ̀ tó jẹ́ gbogbo ẹ̀ ni màá sọ, màá pè àkíyèsí ẹ̀ sí kó lè mọ̀ pé mo mọ tí mo sọ. Àwọn àfa ẹlẹ́bọ tó ran kankan mọ́ yẹn, Ọlọ́run ìwọ kọ́ lọ́lọ́run fi iṣẹ́ yẹn rán. Ọ̀tọ̀ níṣẹ́ tọ́lọ́run fi máa rán olúkálukú. Iṣẹ́ tọ́lọ́run fi rán mi pé kí wọ́n á jágbe mọ́ gbogbo ẹ̀yin ìkà, gbogbo ẹ̀yin àfa olórí burúkú, ẹ̀yin pásítọ̀ olórí burúkú, gbogbo àwọn àṣebàjẹ́ tó ń ṣe rán dandan tó ń fòṣì ṣayọ̀, kí wọ́n ṣàlàyé sí wọn létí, kí n jẹ́ kán mọ̀ pé òṣì náà fi ṣayọ̀. Iṣẹ́ tọ́lọ́run fi rán mi, ìgbàlá ọkàn, ìpenisákèsí, àwọn iṣẹ́ tọ́lọ́run fi rán Saheed Shittu, àwọn iṣẹ́ yẹn ó wá lọ mú àwọn tí iṣẹ́ tọ́lọ́run fi rán, ó wá lọ mú mọ́. Ọlọ́run ò fi ṣẹ́ àwọn àfa tẹyẹpẹ tẹyẹpẹ, àwọn àfa ẹlẹ́bọ, àwọn àfa babaláwo, Ọlọ́run ò fi ṣẹ́ yẹn rán Saheed. Ìṣeṣẹ́ rẹ̀ ọ̀tọ̀ lẹ́ni tí Ọlọ́run máa fi iṣẹ́ yẹn. Ó pọ́ sí Ọlọ́run ti fi rán àwọn kan tó yẹ pé àti jẹ ó ń bà wọ́n lẹ́rù bọ̀, kì í ṣe iṣẹ́ tí Ọlọ́run fi rán Saheed gẹ́gẹ́ bí ojú tí mo fi ń wo Saheed nígbà yẹn tá à ń tẹ̀lé ta fún support. Wọ́n á pé iṣẹ́ tí Ọlọ́run fi rán Saheed ni, ó yẹ ká rí àwọn babaláwo kankan kan máa polówó oògùn owó kankan lórí Facebook mọ́. Kò yẹ kí babaláwo kankan, kò yẹ kí a tó rí àwọn àfáà tó máa máa ṣe jálàbí lórí Facebook mọ́. Sórí iṣẹ́ yẹn jẹ́ ni orí jẹ́ jálàbí ń lọ, ó sì ń lọ ni, torí pé àfihàn kì í ṣeṣẹ́ tọ́lọ̀ fi rán Saheed nìyẹn. Ó kàn fi pátá yẹn wọlé ni. Iṣẹ́ tọ́lọ̀ ń fi rán ó jẹ́ bọ̀tò òun lè mọ̀, èmi mọ̀, màá sọ gbogbo ẹ̀ fún láàárọ̀ yìí, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi. Ó jẹ́, ó dẹ̀ ríṣẹ́ yẹn jẹ́, ó rí jẹ́ lórí testimony wà. Iṣẹ́ tọ́lọ̀ fi rán Saheed yẹn ó jẹ́, adẹ̀rí testimony, bọ̀tò òun mọ̀, kò ṣàkíyèsí pé iṣẹ́ yẹn tọ́lọ̀ fi rán òun là á rí testimony rẹ̀ yẹn. Èyí tẹ́rí táwọn jálàbí Ọlọ́run fi rán Saheed, torí kò ní làákàyè, kò ní IQ tó lè fi jẹ́ iṣẹ́ àwọn àfa ẹlẹ́bọ tó gbé ìmọ̀ iṣẹ́ tọ́lọ́run fi rán. Kò ní ikímọ̀ tó lè fi jẹ́ iṣẹ́ yẹn, kò ní sùúrù, alágídí ni. Ẹni tó máa jẹ́ṣẹ́ tọ́lọ́ àfi iṣẹ́ tí Saheed ló ń fẹ́ wá jẹ́ lórí afẹ́fẹ́ yẹn, tọ́lọ́ àfi rán, á jẹ́ni tó ní sùúrù, tó máa gbé kalẹ̀ ọ̀rọ̀, tó máa láyé ṣe pé kínní parun ni báyìí báyìí báyìí, kì í ṣe agídí. Ẹ rí i pé òun mépè èpè èpè ló fi ń jẹ́ iṣẹ́ yẹn làwọn jálàbí náà ṣe wọ́n ṣe wọ̀ ọmọ lọ́wọ́. Ẹ rí i pé àwọn àlùfáà wọ́n dúró tì lọ́rùn tán ni, àwọn ọ̀kan lọ́mọ wọ́n dúró tì lọ́rùn tán ni, gbogbo àwọn àfáà tó ní wọ́n tẹ ẹ̀pẹ̀ wọ́n dúró tì, wọn ò gbà fún títí nìsín. Kò rí iṣẹ́ yẹn jẹ́, torí iṣẹ́ yẹn kọ́ lọ́lọ́run fi rán. Ẹ béèrè pé iṣẹ́ kí lọ́lọ́run fi rán Saheed tó rí jẹ́. Ẹ béèrè, ẹ fẹ́ mọ̀, màá já yín sí àti débẹ̀. Tàbá ti débẹ̀, màá jẹ́ òun gan àjókòó tó wá wo sóyè, àjókòó àrònú àmọ̀ pé iṣẹ́ ìlọ́lọ́run fi rán tòótọ́, torí oríṣẹ́ yẹn jẹ́, ó rí testimony lórí ẹ̀, ó rí testimony oríṣiríṣi lórí iṣẹ́ tí wọ́n iṣẹ́ àmú àwọn àfẹ́ ẹlẹ́bọ̀, kì í ṣe iṣẹ́ Saheed. Mi wàá lè sọ bóyá ẹni tọ́lọ́run máa fi iṣẹ́ yẹn rán lọ́la tí ó jẹ́ iṣẹ́ yẹn, tí gbogbo àlàyé tí Saheed ò lè ṣe fáwọn àfáà tí wọ́n ń fòṣì ṣayọ̀, tó ń fagídí ṣe fún wọn, tó ń fèpè ṣe fún wọn, tí wọn ò lísìn sí ẹ, bóyá ọlọ́sẹ̀ máa wá fi rán lòmíì, tàbí kó jẹ́ pé ẹni tó fi rán tẹ́lẹ̀ àrònú pìwàdà, tẹ́rù ń bá àti jẹ́ṣẹ́ yẹn, táwa fi kímọ̀ làákàyè táwa fi wá jẹ́ṣẹ́ yẹn, táwọn aláburú tí wọ́n wà lọ́mọ da aburú, wọ́n lọ́mọ da sínú odò, wọ́n lọ́mọ dáná sun aburú nígbà wọ́n gbọ́ wá sí. Àwọn iṣẹ́ yẹn làwọn bàbá Ọbádáre wọ́n jẹ́ lójú mi. Èmi gan òkà àlùwò kankan tá a fi máa ń ṣe wàhálà ní secondary school, gbogbo nǹkan àmúṣagbára nígbà tá a gbọ́ wá sí, tá a gbọ́ wá sí ní CAC Àgbàlá Ìtura Àbọ̀bádáre, tó dijọ́ kejì tán ní gbogbo ẹ̀yin, gbogbo nǹkan tó gbogbo ẹni tó bá ní nǹkan dúdú lọ́wọ́, tó ní nǹkan àmúṣagbára, tó ní ẹbọ nǹkan kan, kákó gbogbo ẹ̀ wá. Àwọn eléégún gan gbé ẹ̀kú wọn wá. Àwọn eléégún wọ́n gbé ẹ̀kú wá sí orí pápá ìsọjí bàbá Ọbádáre. Kò sẹ́ni tó fọ́ọ̀sì wọn, wọ́n gbọ́ wá sí débẹ̀ ni. Bàbá Ọbádáre ṣe wá sí ni, ó tọ́ọ̀tì gbogbo everybody ni. Èmi gan wọn bá òkà bí mélòó kan tí èmi àtàwọn Bùnmi Ẹlẹ́sẹ̀, tí Bùnmi Ẹlẹ́sẹ̀ ṣe fún mi gbà ẹ̀rí, èmi gan òkà mi gan, èmi gan lọ dà, mo lọ kó lẹ̀ tí mo dẹ̀ kéré gbà yẹn. Gbàtà gbélé lọ àwo ṣe, mo sọ fún pọmọlé lọ àwo ni wà wà máa ń sògùn wọn iná mi alóòka oríṣiríṣi tá a máa ń ṣe, òkà àlùwò ànàsáré nǹkan kan. Mo gbọ́ wá sí bàbá Ọbádáre fúnra wa la kó wá níjọ́ kejì, wọ́n ń dáná sun gbogbo ẹ̀ lójú wa báyìí. Wọn bàbá Ọbádáre ò fọ́ọ̀sì ẹni, kò gbé ẹnì kankan ṣépè, wá sí la gbọ́. Tó iṣẹ́ yẹn tí Saheed wá jẹ́ kì í ṣe iṣẹ́ tọ́lọ̀ fi ràn ó ní òṣèré iṣẹ́ yẹn jẹ́ ni wọn ò ṣe gbà fún. Wọn ò gbà fún wọn. Ẹ̀rí bó ṣe yí àwọn ẹlẹ́bọ tó yí wọn báyìí làwọn náà yí, bó ṣe yí wọn náà yí, bó ṣe yí wọn wá wá ọ̀ràn, wọ́n wá ọ̀ràn sí lọ́rùn. Agídí inú tí Saheed iṣẹ́ tọ́lọ̀ òfin rẹ̀ tó mú mọ́ṣẹ́ tọ́lọ̀ òfin rẹ̀. Kò sí nǹkan tí wọ́n fi Saheed Shittu wé. Àwọn tó ń pè lẹ́lẹ́bọ, àwọn ò mọ́ra wọn lẹ́lẹ́bọ, wọ́n believe pé normal thing látàyè báyé làwọn àfa wọ́n ti ń fún yàn kálàmù, wọ́n ti ń fi kan làwọn àfa wọ́n ti ń di tíra fún yàn, wọ́n ti ń ṣe wọn ò kásẹ́ bọ látàyè báyé ni àwọn ò kásẹ́ bọ, wọ́n believe pé normal ni. Kódà wọ́n tún sọ pé àwọn kan níbi tá tó kò tiẹ̀ dé, wọ́n ní ànábì kan ṣe jálàbí, kíní kan ṣe jálàbí ẹ̀rí, torí pé àlàyé Saheed òye wọn tó kò ní kímà tó fi lè iṣẹ́ tó ń jẹ́ yẹn kò yé òun gan tán tó ń gan já tán ni.
Sójà tán ni tó mọ gbogbo skọ́ọ̀sì táwọn àfáà, àwọn àfáà tán mú ọ̀nkọ́tì tán fi àfáà tán fi ń ṣe ọ̀kọ́tì tán, tó mọ bá ṣe ń gba mílíọ̀nù ni, tó rí tẹ́sọ̀ rí ni, ó mọ bá ṣe ń lè tẹ́sọ̀ tán fi ń gbowó ńláńlá lọ́wọ́ àwọn mugun wọn ni, tó mọ bá ṣe ń fi àìdù tán fi ń dẹ̀yàn, tó mọ bá ṣe ń di jámù ni, sórí gbogbo orú yẹn tó já tán ni. But idea ló rò pé nǹkan fẹ́ wá fi sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ pé kó ń já àwọn èèyàn. But ẹ rí àwọn tí tó ló fẹ́ wá gbàbàjẹ́ lọ́wọ́ wọn, àlàyé rẹ̀ òkun tó, agídí ló ń lò, èpè ló ń ṣẹ́ fún wọn. Ẹni tó fẹ́ ṣe wáàsí fún tó ń ṣépè fún, báwo náà ṣe fẹ́ lísìn sí ẹ? Gbogbo àkíyèsí yẹn lèmi àti ẹ̀gbọ́n táyé ìjọba là ń pe Saheed sí. Sùúrù ẹ gbọ́dọ̀ pọ̀ tó bá fẹ́ ṣe wáàsí fáwọn ẹlẹ́ṣẹ̀, torí ọ̀rọ̀ wọn dàbí wèrè ni. Wọn ò mọ̀ pé àwọn sick, wọn ò mọ̀ pé àwọn ya wèrè, wọn ò mọ̀ pé nǹkan ṣe ò dáa. So ikima ni wàá fi wọlé sí wọn lára, kì í ṣe pé wàá máa gbé wọn ṣépè, wàá máa fagídí, wàá máa irọ́. Ọlọ́run kan sọ nígbà tó rán Moses sí Fáráò, ó ní kó lo wisdom. Ó mọ̀ pé ògbólógbò ọmọ ta ni Fáráò, ọ̀dájú ni. Tó bá fi wisdom bá sọ̀rọ̀ kò ní gbà. Saheed ó lo wisdom ló ṣe délé pé èdíwádìí iṣẹ́ dáadáa tọ́lọ́run fi rán, torí oríṣẹ́ yẹn jẹ́ o, orí jẹ́ o, fúnra ẹ̀ ló bàjẹ́. Bó ṣe mójú kòkòrò owó mọ́ nìyẹn, olówó tán báyìí, ẹ̀rí kò ní fọkànbalẹ̀, torí kò dúró de ládàá tọ̀dọ̀ Ọlọ́run. Ó mú nǹkan míì mọ́ iṣẹ́ wá sí irọ́ tó lóun wá ṣe, owó ló wá wá sórí atẹ́gùn. But Ọlọ́run fọwọ́ kan ọkàn ẹ̀, Ọlọ́run fi iṣẹ́ rán òun tí wàá rò pé tóun bá ti lọ opportunity tó ń jókòó dáadáa, á mú tiẹ̀ mọ́. Tó yẹ kó dúró de reward Ọlọ́run, ó mú tiẹ̀ mọ́, ó bẹ̀rẹ̀ sí ṣe monetization kiri. Ó bọ́ sọ́dọ̀ àwọn ọmọ onífrákà débi pé sọjí record ẹ̀, wọ́n ẹ̀ rí wọ́n gba gbogbo information rẹ̀ pé odidi ìwọ àfáàtà ní olọ́mọ ṣe wá sí. Kí ló kan monetization tó ń wá káàkiri? Dandan ní kó monetize page ẹni sówó ló wá wá sórí atẹ́gùn ni. Òpẹ́ ló bá tún gbà polówó lórí page tó ló wá fi ṣe save your soul, tó ló fẹ́ mọ fi ṣe wá sí ìdèrè ọkàn, tó fẹ́ mọ fi fọ gbogbo àwọn aláìsàn, tó fẹ́ mọ fi mú wọn lára dá àwọn ẹlẹ́sẹ̀, ló kó polówó sórí ẹ̀. Kó tó bẹ̀rẹ̀ wá sí lásán, wọ́n lè polówó bíi 30 minutes or one hour. Ẹ rí bí tiẹ̀ ṣe bá nìyẹn. Kò rí wá ṣiṣẹ́ mọ́ báyìí, nítalẹ̀ kiri ni. Afẹ́ ayé, omi ayé ti mú lọ́rùn. Tó bá wù ú, kó tètè wá, kó tètè padà. Ọlọ́run ti rán, kó tètè mọ̀ pé ìránṣẹ́ òun ni mo jẹ́, Ọlọ́run ló rán mi sí. Ṣé mo ti ń pariwo fún tipẹ́ tipẹ́? Torí gbogbo àwọn tọ́lọ́run rán mi sí, bí mo ṣe ń rí wọn ni mò ń dá wọn mọ̀. Nígbà tí mo ti rí Saheed ni mo ti mọ̀ pé tí mo ti rí, mo ti mọ̀ pé Ọlọ́run fi ṣe bọ̀bọ̀ ìran mi, ara àwọn tọ́lọ́run rán mi sí ni mo ṣe láìkẹ́, ni mo ṣe wo wọn gbà yẹn. Ẹ̀rí pé ó ṣe ń ṣe wèrè tó, èmi náà ṣe fídíò fún mi, ò jẹ́ kí ẹ̀rù ẹ̀ bà mí bí gbogbo èèyàn ṣe mọ́ bá ẹ̀rù ẹ̀. Ẹni tó rìn níṣẹ́ ń lèmi bẹ̀rù. Tó bá ti ṣàṣemọ́ṣe kan, màá ti rìlíìsì fídíò fún jọ́kejì. Bùrátàyè tẹ̀ ṣì máa ń sọ̀rọ̀ ẹ̀. Bùrátàyè kọ̀ọ̀kan náà máa ń ṣe fídíò. Bùrátàyè òun, àwọn ò fẹ́ kó bú àwọn wọn. Mo lé à lẹ́ni tọ́lọ́ rán mi sí, màá wá bẹ̀rù Saheed. Wèrè wo ló ń ṣe tó yẹ pé àìdá ló ń ṣe tí ò mọ̀ láìdá? Bí Saheed náà ṣe di wèrè nìyẹn. Tó ṣe di wèrè nìyẹn, tó bẹ̀rẹ̀ sí bú àwọn àgbàlagbà, tó ṣe mépè mọ́ wá sí, bó ṣe bẹ̀rẹ̀ sí fẹnu kọ. Ẹ̀rí ara ẹnu tó fi ń kọ táǹpì sákèsí tí ò gbọ́ngbà yẹn.
Ló dọ̀ràn sí lọ́rùn tó wá di pé wọ́n á ń dèrò ilé ẹjọ́, tó ń lọ ilé ẹjọ́, kò lè dárìn. Wọ́n tó òjíṣẹ́ Ọlọ́run yẹn tó wá sí ibùsùn àwọn èèyàn, tó tún yẹ kó máa rìn láàrin àwọn èèyàn yẹn, kó máa bẹ̀rù, kó máa bẹ̀rù. Ṣé bóore ló wá ṣe wọ́n? Tó bá yẹ pé tòótọ́ iṣẹ́ ọwọ́ rẹ mọ́, ọkàn ẹ mọ́, àníyàn ẹ dáa pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run fi rán ẹ yẹn, o ò mú nǹkan míì mọ́, o ò mú tiẹ̀ mọ́. Ó ti dolówó rẹpẹtẹ báyìí, àmọ́ bí tó ti rówó. Ó lè lọ́lọ́run ló taari owó yẹn sóun báyẹn, ẹ ti tara rẹ̀. Àbí 2020, ó ń tọrọ owó lórí pláfọ́ọ̀mù ni. Ó fẹ́ ṣe nǹkan tó fi wọ 2021, 2022, wọ́n máa ń dáwó fún ni, ní máa tọrọ owó lórí pláfọ́ọ̀mù ni. Ó mọ bó ṣe máa ń kóòdì wọn. Ẹ̀rí ó ti dolówó rẹpẹtẹ báyìí, kò wá ní rest of mind. Iṣẹ́ tọ́lọ́run fi rán, ó mú nǹkan míì mọ́. Iṣẹ́ tọ́lọ́run fi rán lọ tójú bọbẹ̀ ló fi dẹni àbùkù lọ́wọ́ àwọn àfáà tó ń pè ní àfáà ẹlẹ́bọ. Ọ̀kan lọmọ gan dúró títàn ni pé àní nǹkan tó ní wá ṣe, àní ò dáa, ní tó dáa ló ń ṣe. Torí àwọn tó ń fi àfáà lu jìbìtì tán, wọ́n ń ṣe bí babaláwo yẹn, wọ́n bá àwọn àfáà gidi lójú jẹ́ ni. Àní kó mọ́ mu wọn, àní kó mọ́ bá bọ̀tẹ́ kó lè pè mọ́ bá àwọn bàbá àgbàlagbà mọ́. Ẹ̀kọ́ kí ni àwọn fẹ́ káwọn èèyàn máa kọ́ lára ẹ yẹn? Mọ́ bá àwọn bàbá àwọn àgbàlagbà. Gbogbo àwọn tí ọ̀kan lọ́mọ ń jà fún ìwé ṣe bàbá rẹ̀ náà, ọ̀kan lọ́mọ yìí sọmọ lọ́rin náà, ọmọ Abẹ́òkúta ni náà. But still, ẹ rí ó wò pé ntí Saheed ṣe yìí ò dáa, àwọn yìí gan ò ní listing sí ẹ. Ṣebí gbogbo àwọn tó kú yẹn náà wọ́n á dìde ogun sí ń sìn tán gbé lọ́lé ẹjọ́. Ó bu títí tí ó ṣé ká ní bọ́lọ̀ ti gbẹnu ọ̀kan lọ́mọ sọ̀rọ̀ fúngbà yẹn, tó yẹ pé Ọlọ́run máa rán wọn, ó máa rán wa síra wa àwọ̀ ẹ̀dá. Ó wá kú ká lo, ká ní sùúrù, ká lo wisdom, ká fi gba message lọ́wọ́ ara wa. Nígbà tí ọ̀kan lọ́mọ pè sákèsí ńgbà yẹn, òun wà bẹ́ẹ̀ jà, òun ò bẹ́ẹ̀ jà, but má bọ́ àwọn àgbàlagbà yẹn mọ́, àwọn onífàárí ilẹ̀ Yorùbá, wọ́n fi wọ́n ta yín mọ́, wo èjì ẹ sí wọn náà. Ta ló gbọ́ tó lo wisdom tó change pattern wá sí ẹ̀ tó wà ọ̀kan lọ́mọ sọ máa ní problem báyìí? Ṣé problem wọn máa dì sí? Gbogbo ẹni tó bá fọ́ lówó wọn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ mọ̀ pé ọwọ́ ẹ̀rọ lọ̀kan lọ́mọ mú wá fún ríra rélò náà wèrè ni. Bí Saheed ṣe jẹ́ wèrè ló náà jẹ́ wèrè, but wèrè títí ẹ̀ ó kàm. Oṣù kan ló ló ń fẹ́ lò lórí atẹ́gùn. Nígbà tára Saheed ò tètè yá, kò mọ̀gbà tó lóṣù 2, ó lóṣù 3, ó dọdún kan, ọdún 2, ọdún 3, títí dìsìn ó sì jàjà yẹn lọ, wọ́n sì ń bára wọn fà náà ni. Òun gan gbogbo nǹkan tó lóun fẹ́ wá gbà nígbà tí ò dá lọ́wọ́ Saheed, òun gan ò mọ̀gbà tó wù ú. Òótọ́ ọ̀rọ̀ ò lè délẹ̀ pé kó ní ká máa sọ. Ó ṣojú mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ṣe ń sọ tolúkálukú wọn fún wọn. Ẹ wo Saheed bó ṣe bà iṣẹ́ dáadáa tọ́lọ́run fi ràn, ẹ wo bó ṣe bàjẹ́. Mò ń bọ̀. Saheed tó wà lọ di ọ̀rẹ́ olè, tó yẹ pé lára àwọn tó tú àṣírí wọn, tó pariwo lé lórí lórí atẹ́gùn, òun làlùfùlání wà. Lára àwọn tó ń ba Ìsìláàmù lẹ Yorùbá jẹ́ làlùfùlání wà. Lára àwọn àáfàá tó ń báyàwó níyàwó sùn làlùfùlání wà. Tó jìbìtì mọ́ gbogbo nǹkan tí ò dá náà forí àlùfùlání pè, òun làlùfùlání wà. Kó tó wá di kó wá lu gbogbo ayé ń jìbìtì pé kí la fẹ́ ṣe, kí ni gbogbo mùsùlùmí fẹ́ ṣe tó gbowó mọ́sálásí tí ò kọ́ títí dìsìn tó tún parọ́ tó wá wá wí. Ìwọ Saheed yìí náà ló dẹ̀ expose ẹ̀. Ẹ wá dọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn, ẹ̀ ráyè Saheed bó ṣe ta títí di ọ̀la. Saheed ò tí ì béèrè pé àlùfùlání mọ́sálásí yẹn dà. Ó ti dárí jì lójú ara rẹ̀ nìyẹn. Alábòsí wọ́n wá ń sọ̀rọ̀ rẹ́rùn rẹ́rùn, àmọ́ bóyá ó mà sí rí ọ̀kan àlùfùlání, òun náà wá ṣe bí mugun fún Saheed, ó máa sọ̀rọ̀ àwọn méjèèjì, ikú wọn wá ń dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹkú. Àwọn tó wá dìde ti àlùfùlání nígbà tí Saheed gbógun tì í, tí wọ́n dìde pé irọ́ ojú òní tàlùfùlání, tán daṣọ àṣírí bá àlùfùlání, tán gba wájú, tán gbẹ̀yìn, gbogbo ọwọ́ tí Saheed gbé wá tán blọọkù ẹ̀, tí ẹ rí làlùfùlání mọ̀ wá mú lọ́ta lé ní báyìí o. Ṣe rí i pé ìgẹ́ta síbi lọ̀rọ̀ àwọn èèyàn dúdú? Àlùfùlání Láwọn tó dúró tì nígbà ṣòro tí wọn ò fẹ́ kó dẹni yẹpẹrẹ torí àṣírí burúkú, ìwà dọ̀tí, ìrírí ìdọ̀tí tó ti fi yí rẹ̀, torí gbogbo ẹ ti hàn sọ́wọ́ Saheed tí ò fẹ́ kí àṣírí òun tú. Ó mọ̀ ó dojú ìjà kọ àwọn tí wọ́n daṣọ àṣírí bò nígbà tí Saheed ń kó kòbókòbó ńgbà yẹn. Àfi mo kàn rí fídíò kan tó ń pe kájú ẹ̀ lẹ́lẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ gan. Mo ní ẹ lẹ́nu Àlùfùlání láwọn kájú ẹ̀ àtọ̀tọ̀ lọ́mọ tó yẹ pé àwọn náà ń block gbogbo ọ̀nà tọ́nà ojú lè gbà tiẹ̀, àwọn ni wọn ò gbà, wọ́n ń debunk gbogbo nǹkan táwọn ẹ̀rù èèyàn wá bà mí. Mo tún wá kẹ́kọ̀ọ́ lára ẹ̀yin Yorùbá, mo kẹ́kọ̀ọ́ lára àwọn ará Ìlọrin. Ẹ̀rù Àlùfùlání má bà mí o. Ẹ wo àwọn olóore rẹ̀ jọ sí tí wọ́n dúró tì tán ní ojú òní tì í, àwọn lọ́tà rẹ̀ nísìnyí o, tó ń gbéra wọn lọ ilé ẹjọ́. Saheed Shittu tó mú bí olè, tó kó patiyẹ bò, tó kó kòbókòbó ọ̀kan lọ́mọ Àlùfùlání, òun náà wá ń ṣe best friend báyìí. Ṣe é ráyé? Ṣe é ráyé? Àbòsí pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́ báyìí o. Saheed ò tún ṣe wáàsí fọ́kàn fún Àlùfùlání. Saheed ti dákẹ́ o. Gbogbo iṣẹ́ dáadáa tọ́lọ́run fi rán sálùfùlání báyìí kò jẹ́ mọ́ o. Ó ń bá Àlùfùlání sábòsí ni o. Saheed náà ti dólé o. Saheed ti do ní jìbìtì o. Ó ti do ní sìnà o. Bóyá náà ti ń dóyàwó níyàwó káàkiri o. Torí alábòsí, oníjìbìtì, ìkà ló máa ń bọ́ oníjìbìtì ṣọ̀rẹ́. Ta ló ń send message sí mi? Ah, Ṣakọ. Ṣakọ. Thank you, Ṣakọ. Àwọn picture kan tó yà mí ní party wọn kan tá lọ. Àwọn picture yẹn ni bàbá yẹn send sí mi. Ẹ wo Saheed, Saheed wá bá olè sọ̀rẹ́. O bá Àlùfùlání sọ̀rọ̀ kó ronú pìwàdà. Kó jáde ní general public. Kó tọrọ dáríjì fún mọ́ṣáláṣí tó parọ́ gbowó lọ́wọ́ gbogbo ayé tí ò kọ́. Tí àdẹ̀rí mọ́ṣáláṣí títí ìsìn ọ̀kan. O sọ fún kó o ṣe wá sí fún pé kó o jó mọ̀ pé tó ṣe ò dáa. O ti wá dáríjì. Ọ̀rọ̀ aago l'Amẹ́ríkà, ìwọ Saheed ló tún fẹ́ máa cover Àlùfùlání lórí ọ̀rọ̀ aago. Ọ̀rọ̀ dọ́là tí wọ́n lálù Àlùfùlání palẹ̀ mọ́. Tó yẹ kó rí program ẹ, ìwọ Saheed láti gbọ́ gbogbo ẹ̀. Ah, ènìyàn má ṣòro. Ó ń bọ̀. Ẹ gbọ́ wèrèwèrè lẹ́nìí. Èmi ò hate kankan nu wọn. Gbogbo wọn náà lẹ́bùn tọ́lọ́run náà níṣẹ́ tọ́lọ́run fi rán wọn. Omi ayé ló wọ̀ wọ́n ní ló mú wọn lọ́rùn. Afẹ́ ayé ló wọ̀ wọ́n lójú. Afẹ́ ayé tálùfùlání tó wọ̀ lójú, òun ló jẹ́ ká máa fi gbogbo ìdọ̀tí tó ń yí lára yẹn, gbogbo ojú kòkòrò tó ń ṣe yẹn, tó ń bà lórúkọ jẹ́ yẹn. Ẹ̀rí ojú kòkòrò, afẹ́ ayé tó àfarawé. Ara àwọn tó bá àfa àlẹ́ Yorùbá jẹ́ ni Àlùfùlání wà táwa yìí mọ̀, torí wọ́n ti ń dárúkọ ẹ̀ jù. Bẹ́ẹ̀ yóò sọ Àlùfùlání ni èyí, Àlùfùlání ni kíní kan ni. Tó tó wá di pé Saheed wá expose ẹ̀ pàápàá. Saheed ọlọ́mú lọ́rẹ̀ báyìí. Ẹgbọ́n rẹ̀ kí wọ́n bára wọn ṣe. Ṣé kìí ṣe ikú dẹ́dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ndẹ̀kú sálùfùlání bó ṣe Saheed ṣe pariwo Àlùfùlání sí gbogbo ayé tó tà sí? Ṣé Àlùfùlání lè dáríjì Saheed láéláé ni? Àbí Saheed ṣe rò pé Saheed gọ̀? Ṣé Saheed ò mọ̀ pé criminal Àlùfùlání ni? Ṣé Saheed wá lè gọra ẹ̀ fún Àlùfùlání débi pé Àlùfùlání á fi wá ráyè lù ú pọ́npọ́n lórí? Tí Saheed bá ṣe bí ẹni pé ó ń sùn lójú Àlùfùlání, tó bá ṣe bí ẹni pé ó ń sùn tó ń dijú, ó dijú kan ó là kan lẹ̀ ni, kò lè dijú méjèèjì tó wà tàlùfùlání bá wà nù yàrá. Saheed ọmọ yìí kò ní ẹ̀rí wọ́n wá sọ̀rọ̀ ẹrẹ́rùn rẹ́rùn, ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn tó wá ń ṣe làlùfùlání wá fi ń ṣe àwọn olóore tó yẹ kó mọ̀ ṣe dáadáa sí. Àlùfùlání ó wá sọ̀kan lọ́mọdé ìtayé, ó sọ àwọn kájú ẹ̀ tí wọ́n dúró tì í nígbà tí tó dẹ̀ yẹ pé ìjà rẹ̀ làwọn kájú ẹ̀ àtàlùfùlání àti ọ̀kan lọ́mọ náà ń jà ní kójú mọ́ tì ẹ dúró tì ẹ wáyé. Ẹ wò pẹ̀lẹ́ rí ní gbogbo tí mò ń sọ yìí o. Ní Saheed Shittu tó yẹ pé Àlùfùlání ti arrest ẹ̀, tálùfùlání fẹ́ ràn lẹ́wọ̀n, ọpẹ́lọpẹ́ Sunday Igboho mi ò jẹ́ kó ti rẹ́wọ̀n yẹ. Ẹ̀rí wọ́n máa pàpàdọ̀ rẹ́ rẹ́rùn rẹ́rùn torí wọ́n jọ ń lu jìbìtì ni. Torí àmọ́ ibi tí Saheed náà ti dédé rówó òjijì.
Bóyá ó dẹ̀ ti lọ fi mọ́ṣáláṣí tí gbogbo ayé dáwó wọ́n kọ́ fún un. Bóyá ó lọ fi yáwó ní bóyá ó ti lọ fi gbowó ní Dubai. Bóyá ó dẹ̀ lọ fi yáwó ni, ó lọ fi gbowó ní Dubai ni. Àwọn mùsùlùmí àfa, àwọn ọmọ ní àwọn náà máa bá ṣe máa fi mọ́ṣáláṣí búdá. Lóró kan dédé dolówó ni. Kì í ṣe ṣiṣẹ́ tó ń ṣe lóyìnbó ló sọ ẹ́ dolówó. Tó o dẹ̀ lè sọ pé Ọlọ́run ló gbowó fún ẹ tàbí pé Ọlọ́run
lẹ́sẹ̀ fáwọn pòkì ẹ rí wọn wá rí wá sí gidi kan gbọ́ lẹ́nu yín àfi ìjà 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 ìjà, ilé ẹjọ́, ilé ẹjọ́. Ẹ rí àwọn pòkì, àwa ronú ara wa jáde mọ̀ sí wá sí fúnra wa báyìí. Ẹ̀rí táyé ìjọba náà ni ẹ̀gbọ́n tí ń ṣe wá sí. Gbogbo àwọn ọmọ líle báyà ń ṣe wá sí fúnra wa ni. Àwọn àlàtó wá pàkíyèsí ẹ̀yìn àfa olórí burúkú tẹ̀ pẹ̀lú ayé láfa èyí oníjìbìtì. Ayé yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bàjẹ́ lọ́wọ́ mi. Ṣé gé ìyá mi jẹ́ màá fojú yẹn mọ̀ bó ẹ̀jẹ̀ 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 pírí gidi yà.
Níbi ọ̀rọ̀ ṣẹ́ tí mo sọ pé Ọlọ́run fi rán Saheed, kí ni wọn ò fojú Saheed rí nígbà tó tójú bọ ṣẹ́ oníṣẹ́? Ọ̀tọ̀ ní iṣẹ́ tọ́lọ́run fi rán ìwọ ti jẹ. Èwo níṣẹ́ mẹ́lẹ́bọ òmù kínní ń tójú bọ yẹ̀pẹ̀ ń tójú. Ọlọ́run fi gbogbo nǹkan yẹn kì í kó gbogbo ẹ̀ pọ̀ kó fi rán ẹnìkan. Ẹnìkan náà tún máa wá ló máa sọ. Ìwọ ti iṣẹ́ tọ́lọ́run fi rán o ti jẹ. Àwọn èèyàn dẹ̀ ti believe torí èmi kò iṣẹ́ yẹn mi ò gbọ́ rí, ẹnu Saheed mo ti gbọ́. Ni mo fi wọ̀n pé ah, kìíní ìtòótọ́ òdodo ni Saheed sọ. Mo yìí máa sọ o. Oríṣẹ́ yẹn jẹ́ kò tún wá lọ mú nǹkan míì mọ́. Kò ríṣẹ́ yẹn jẹ́ báyìí. Kí ni wọ́n fi ẹ rí iṣẹ́ tó lọ tójúbọ̀ tó lọ́run òfin rán tó lọ tójúbọ̀ yẹn ló wá jẹ́ kó wá dẹni ẹ̀sìn, wá dẹni àbùkù. Ọmọdé ṣépè fún, àgbà ṣépè fún, báwọn ṣe wọ́n ṣe ń kọrin fún, wọ́n ń kọrin, wọ́n ń wọ stúdíò fún wọn. Kí ni wọ́n sọ tán? Ẹ̀jẹ̀ mẹ́sàn-án pù wá.
Amẹ́ríkà ó gbá mi, ó gbowó lọ́wọ́ mi, ó gbó voice tó fi gbowó lọ́wọ́ mi, gbogbo evidence tí mo fi send owó sí ẹ ó ń bẹ lọ́wọ́ mi tó fi gbá mi. Ẹlẹ́dẹ̀ gan, ìwọ lẹ́nu ọ̀rọ̀ oní update wú, ó kọ update tí ò da lórí Gani Àbòtó, ó kọ update tí ò da lórí Sheikh Abdullahi Algamawi. Ìwọ yìí nìkan náà ní gbogbo nǹkan rẹ. Ìwọ tó fẹ́, ìwọ tó jásẹ́ pọ̀ mùtí ni ẹ bọ́ síta láàrin gbogbo ayé kò ké mutí tó pé rẹ mùsùlùmí.
Saheed Shittu ló fún ṣáǹsì o.
Ẹlẹ́dẹ̀ gan.
Saheed Shittu ló
Àwọn tó gbá ní ìkí àmì tí mo introduce sí ẹ, wọ́n ń bẹ láyé, wọn kú o. Wọn kú o. Lórí mufti náà, kò ní tó sọ lórí mufti náà títí títí ni.
Saheed mọ̀ fún mọ̀ bọ́ ṣáǹsì o. Saheed ló fún ṣáǹsì. Saheed Shittu ló jẹ́ kí mo fẹ́ máa sọ̀rọ̀ ilẹ̀ ọmọ.
Oníbàásítọ̀ ọmọ ìyá Àyìndé, oníbàásítọ̀ ọmọ ìyá Àyìndé ń bẹ láyé. Àánú Ọlọ́run ló gbé bọ́dà mi yẹn ló padà gbé dé London. Ó lè máa wo program wa báyìí, kò ní owó tó gbà lọ́wọ́ ẹ̀. Èmi mo máa tẹ́ mọ́lẹ̀, mo máa kì í mọ́lẹ̀, mo máa tẹ́ ọmọ yẹn mọ́lẹ̀. Ọmọ yẹn máa ti gbé placard 419 lé lórí tó fẹ́ post ẹ̀. Èmi ni mo máa tẹ́ mọ́lẹ̀ tó ń purọ́ fáwọn èèyàn. Gbogbo update tẹ́lẹ̀ tó bá ṣe, èèyàn mẹ́rin ti gba visa Amẹ́ríkà lẹ́nu, irọ́ ló ń pa o. Ó ń wá customer tí ó gbà ní o. Bí tiẹ̀ ṣe mọ̀ nù, ọ̀rọ̀ ń bọ̀ lórí ìwọ. Ìwọ ẹlẹ́dẹ̀ gan, ìwọ ẹlẹ́dẹ̀ gan, ẹlẹ́dẹ̀ gan, ṣé ìwọ lẹ́nu ọ̀rọ̀?
Lẹ́nu ẹ̀ bóyá ká lù fúnra ní ìmáa sọ̀rọ̀.
Èmi tí mò ń bẹ sọ̀rọ̀ yìí sóò gbá mi ni.
Saheed ló fún ṣáǹsì o. Ṣáǹsì Saheed ló ń lò fún òbí rẹ, yóò bú Saheed, yóò jẹ́ ṣégeyà. Torí ẹ̀rí ọkàn rẹ ti balẹ̀ pé Saheed Shittu wà lẹ́yìn o. Ló ṣe lẹ́nu ọ̀rọ̀ tó ṣe ń ṣe rán dáadáa tó ń ṣe yìí o. Fúlàní kẹ̀ ẹ́ tó yẹ kó máa rìn kó dọwọ́ bojú. Kó tó lórúkọ tó dáa tó yẹ pé gbogbo ayé mọ̀ okòwò mọ́sálásí jẹ. O lè ní ẹ. Ìwọ náà wá ń sọ̀rọ̀. Ó mà ṣe o.
Ó mà ṣe o. Ṣe wá sí lófin nínú Muslim kínní wọn yẹn mọ́. Àwọn aláwọn àfa kan pé máa kan pé ọ̀gbẹ́ni yìí. Wọ́n sọ pé bó ló ṣe jẹ́. Alufulani towards the mosque láti ọdún yìí, àárín mọ́sálásí, àárín kankan. Àṣàtúnṣe lè pariwo pariwo, gbogbo ayé pariwo pariwo. Oní wọn ti gé ẹ létí lọ, wàá mọ̀ pé àwọn ayé ò gbàgbé. Wàá mọ̀.
Àlùfùlání ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣe bẹ́ẹ̀.
Wá sẹ́ni tó mọ́ o.
A jọ wà lórí fóònù báyìí ní tá à ń bá ẹ sọ̀rọ̀ pé Àlùfùlání tó ṣe ò dáa.
Sí ẹni tó mọ́ rárá rárá o.
Èèyàn mú ẹ lọ síbì kan, ó dẹ̀ ó wá rí pọ́nítọ̀ ń travel, ó wá gbẹ̀yìn lọ síbẹ̀, ó wá níwọ̀ ní association yẹn, ó wá ń lọ gbowó, ó wá ní kó máa donate owó fún ẹ pé wọ́n lọ tọ́jú wọn ní prison, ohun tó mọ̀ ń pẹ̀ rárá.
Àbí kí là ń gbé gan? Àbí kí là ń gbé gan? Àbí kí là ń gbé gan? Kí là ń gbé tẹ̀lé ń fà?
Èèyàn lọ sí lọ síbẹ̀ o, kò ti jẹ́ kí yẹn travel, bí ẹ jẹ́ travel, ó wá gbẹ̀yìn wá, ó wá ní connection bẹ̀ tó lè jẹ́ pé ṣé àwọn yẹn ni. Kò sété tó lo ó létélété ìjẹ́jẹ́ prison náà ìjọ yìí ṣe lè ní.